Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbò tẹ́ yìí ti Bọ́lá mà ní. Ìbò tẹ́ yìí ti
Ti Bọ́lá mà ní o.
Ohùn yìí ẹ̀. Ó yá, ìyá nílùú dà.
Bọ́kọ yín bá ṣe APC ńkọ́, kí lè máa ṣe fún?
Àní bóun yín akẹ́kọ̀ọ́ ńlẹ̀. Bóun yín akọ́ náírà o. Ìbò tẹ́ yìí ti Bọ́lá mà ní. Ìbò tẹ́ yìí ti Bọ́lá mà ní o. Bóun yín ẹ̀kọ́ náírà. Aṣíwájú pẹ̀lú Ṣẹ́tìmá o. Ebi pa wá kò sí ẹ̀ mọ́. Aṣíwájú pẹ̀lú Ṣẹ́tìmá o. Ìyà jẹ wá kò sí ẹ̀ mọ́. Wọ́n ti sọ bẹ́ẹ̀. Let's go there. Okay. Ó yẹ gbogbo APC pátápátá. Ta la rán l'Àbújá? Aṣíwájú. Ta la rán l'Àbújá? Alẹ́ ìṣẹ́wọ̀gbọ́, alẹ́ òṣì wọlé. Àwọn ọmọ Nàìjíríà the greatest. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ olódó. Ọmọ olódó. Incoming president. Odó jẹ́ kì í fọ́. Odó jẹ́ kì í yá. Àgùntàn lódó dé. Abẹ̀rẹ̀ pọ́njú lọ́mọ ẹ̀. Ọmọ olódó. Ó yá, Sanwó-Olú, Sanwó Èkó. Ìjọba ẹlẹ́ẹ̀kejì ọwọ́ ẹ ló wà. Kí lorúkọ Sanwó ń jẹ́? Sanwó. Authority ṣáá ní Babájídé. Òun lọ́mọ tó fi ń ṣàdúrà ọmọ. Àmọ́ ẹlẹ́nìkan ló máa jọ dàwọ̀ sunkún. Ṣàrà lójú ọ̀tà tọwọ́ ẹ ò tẹ̀mí tẹ̀mí.
Ọmọ Èkó fòrọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ lídìí orin yẹn, má tí ì lọ. Ẹ̀yin tó kù, ẹ máa lọ.
Ọmọ Èkó fòrọ̀.
Ẹ ṣé.
Pẹ̀lú Shettima, 2023, Renew Hope, Eagle Atlantic, straight to the villa. Ẹ má fowó nílẹ̀, ẹ kú ní búlù, ẹ má gbé kó pamọ́. February 25, la máa dìbò fún Tinubu pẹ̀lú Shettima, gbogbo APC, from top to bottom. Ẹ máa kú pító, lúkúlúkú, mú ìbò nílé, fún Tàtúwáká, Bọ́lá APC, Renew Hope, ọ̀rọ̀ sí wọ̀rọ̀, ọ̀rọ̀ sí kọ̀rọ̀, ẹ fi ìbò yín sọ̀rọ̀, ẹ dúró síbò, kó má ṣe kókò lọ, Agoli unit, I go deliver, deliver your own, for better Nigeria, who can do it better? Renew Hope is Bola Ahmed and Shettima on Saturday, 25. Aṣíwájú.
Thank you, thank you, thank you.
Ayé.
Ìjẹtẹ jẹ tẹ̀tẹ̀. Dákun ò ṣe é jẹ ọmọ ayé. Ọmọ ayé làkànbí ẹgbẹ́ mi aṣíwájú. Aṣíwájú ọmọ olódòdè. Sátọdé ó ń lọ sóde. Àjàgbá yìí ní tẹ́dú. Àjàgbá yìí ní tàrà. Kò pọ́sibù káfíyọ̀ káàbí jẹ̀bẹ́ pé a kì í fi yọmú sọ ara bá bí. Ọmọ ayé làkàn bí aṣíwájú. Lọ́jọ́ Sátọdé, ìbò tá a bá dì lórí aṣíwájú, ìbò ìtúsílẹ̀ ní ìbò òmìnira ni. Òmìnira ta ti ń tọrọ tipẹ́tipẹ́ látàyè Awólọ́wọ̀.
I want to welcome, by the grace of God, the next First Lady of the Federal Republic of Nigeria, a senator, What a weight in gold, Senator Mrs. Oluremi Tinubu.
Olúrẹ̀mí ọmọ ikú ṣe bí àlá o. Ayatàkùn bí olódòdè. Tinubu lọ sóde lọ́jọ́ Sátọ̀dé. Gẹ́gẹ́ bí n ṣe wí títí dèní, tàbárẹ́ni tó ń bínú tètè fọwọ́nú, ewé orí ìjì lajá. Kó tó di Sátọ̀dé, tètè fọwọ́nú, jẹ́ kó lọ sópin ìgbàgbé, torí pé ewé orí ìjì lajá. Ìbò ìtúsílẹ̀ fún gbogbo Nàìjíríà tó jó lóríire.
I also want to welcome the wife of the Speaker of the House of Reps of the Federal Republic of Nigeria, Mrs. Gbajabiamila.
Sàlámàtì òkè ìyẹn.
Senator Solomon and Pastor Jalabi, please come to the stage. Your attention is needed, please. Thank you.
Ewé orí ìjì lajá, ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá.
Alhaji, ẹ bá mi kọ́ again, ẹ bá mi kọ́ again.
Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá. Aṣíwájú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ ayé mi.
All the way.
Àkànbí olódòdó, ọmọ ayé mi. Àìfọmọ ẹ̀fọ́ rẹ̀, ọmọ ayé mi. Àkànbí tá à ń sọ nípa ẹ̀, ọmọ ayé mi. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò forí jì wá, ewé orí ìjì lajá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.